Ẹ̀ ní ṣe ẹ̀ ní jẹ́ni tí ó ṣe ó ṣe. Ẹ wá bàlújẹ́, ẹ fẹnu bàlújẹ́ tí ò sínú Kùránì. Ẹ má ṣèjọ́ mẹ́ta o, ẹ má ṣèjọ́ méje o, ẹ má ṣèjọ́ mélòó kan o. Àṣìwá wí. Ẹ wá kariwo mọ́lẹ̀. Bàbá kúta ìkú, ẹ rán àwọn ọmọ yín síta. Ẹnì kan máa pariwo, kí ló dé tẹ́ ẹ fi sìnkú sínú ilé? Ó dá ńgbà táwọn oníṣẹ̀ṣe ń bá wa ń bú bàbá tá à ń tara. Ọmọ mùsùlùmí ló jáde tó ti fòwe bú bàbá, tó ti fòwe bí èpè, tó fi sọ̀rọ̀ sí bàbá. Tí àwọn ẹni tí wọ́n sì jọ wà nílùú tán mọ̀ tó jẹ́ péèjì wọn ni tán dẹ̀ gbọ́n tó sọ tó ti kárí ayé. Ìpèsè ẹ̀fẹ́ kó bá bàbá yìí. Èmi ò bá wọn wí. Ńgbà àwọn bàbá tí yín ò làmìlaka nú ẹ̀sìn, tí wọn ò gbé nǹkan kan ṣe nínú ẹ̀sìn, tí wọn ò gbórúkọ wọn rárá rárá, àfi lẹ́nu yín nìkan là ń gbọ́ pé bàbá wa ló kọ́kọ́ ṣe kínní. Kódà ẹnu lágbájá ò gbà. Bẹ́ẹ̀nu lágbájá ò bá ṣe gbà, ṣùgbọ́n lágbájá ṣe àṣesílẹ̀ títan dẹ̀ ń tẹ̀lé tẹ́ ẹ̀ sì mà. Ìsìnkú sílẹ̀ ní ìsìn gan tiẹ̀ ló wá fẹ́ wọ́pọ̀, mo gbàgbé ń sọ ni. Nílẹ̀ Haúsá ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí èmi pẹ̀lú ẹnìkan sọ̀rọ̀ nílẹ̀ Haúsá lánàá. Mo ní tò ń gbọ́ ṣe pé ilé tí wọ́n sin Yar'Adua sí yẹn bò ní, ó ní á ó nílé ilé wọn ni. Ńgbà wọ́n sì ti dèèyàn ńlá, àwọn ẹni wà ń bẹ̀ gan-an, ńgbà wọ́n kú ibẹ̀ náà sí wọ́n sí, mi ò rí sàárè tó pọ̀ ni. Mo ní mo rí i. Ó ní ní ìsín gan wọ́n ti ń sìnkú sílé, àwọn Haúsá ti ń sìnkú sílé. Irọ́ ni o, òótọ́ ọ̀rọ̀ ni o. Lèmi ọmọ mi kan bá ń jí sí ló bá ní à bàbá ọ̀rẹ́ ẹ̀ ń ó ṣẹ̀ṣẹ̀ kú ni, ilé wọn, ilé àwọn ẹbí náà lọ sí, ilé ẹbí náà nìkan sí sí, wọ́n gbé lọ bẹ̀, wọ́n sì lọ sí síbẹ̀. Ó yá, sàárè gbogbo Áfíríkà ní ìsìn tí omi ń wọ́, omi ń wọ́ lù ú lọ, kò síbi tí flow sí, ó lè wọlé náà. Ṣé bómi bá gbélé wọn, pé bó gbé tòkútòkú ẹ̀ ni. Ìgbà tí ó bá sọlẹ̀ síbì kan, ilé rẹ̀ ó wọlé tí ó tún rí mọ́lẹ̀ táwọn gbénisowó gbénisowó ò ní gbórí bàbá ń bàbá. Tẹ́lẹ̀ lèmi náà ní àkíntí àlùbáríkà ìtẹ́ àwọn òkú nkankan, àṣé mò ń tanra mi ni. Kódà ní ìtẹ́ wa sọ yìí, ẹ̀yin ọmọ mi ẹ máa gbọ́ o, mo ti sọ, mo sọ ní ìsìn ayé ti gbọ́. Àyàfi tí kú bá bá mi nílùú èbó ìlòkù. Ó tán, ìní màá gbà fọlọ́run. Ṣùgbọ́n tó bá bá mi létí lẹ̀ wà, ẹ dákun. Kódà ní ẹ bá mi ṣe búlọ́ọ̀kù. Kẹ́ ẹ bá mi ṣe sí ẹ̀rí tajímọ̀bí ni, kì í ṣolówó nìkan ní gbádùn. Bó bá ti jẹ́ lẹ́ẹ̀mí ni. Ajímọ̀bí wọ́n tún gbé, wọ́n tún gbé, wọ́n gbé, wọ́n gbé Kùránì, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé sí ní, wọ́n tún gbàgà sí i. Ẹ tún fẹ̀yìntì ni wọ́n tún gbọmọ ọ̀dọ̀ sí tí yóò máa gbà. Eré la pè é. Eré la pè é. Mábù náà tó fi ṣe tajímọ̀bí, mábù. Kì í máa ṣàfà gómìnà mọ́ ni. Dépò àfà. Ẹ ní ṣe ẹ ní jẹ́ni tí ó ṣe ó ṣe. Ẹ wá bàlújẹ́, ẹ fẹnu bàlújẹ́ tí ò sínú Kùránì. Ẹ má ṣèjọ́ mẹ́ta o, ẹ má ṣèjọ́ méje o, ẹ má ṣèjọ́ mélòó kan o. Ó dà, ẹ lọ mú àdíìsì yẹn wá. Àdíìsì tó bá ní ẹ má ṣe ọjọ́ mẹ́ta fókù, tàbí àdíìsì tó bá mú wá pé ẹ má ṣèjọ́ mẹ́jọ fókù, àdúà fókù ńjọ́ mẹ́jọ. Ẹ mú jáde. A fẹ́ rí mọ́kúnlẹ̀ fóbi náà ṣe bọ́rọ̀ náà ni wọ́n sọ débẹ̀. Tíyẹn ní ara o, èmi ò lè gbà kúnlẹ̀ lẹ́ bá sọ di nǹkan. Bàbá wa tán sì sọ, bàbá wa Ádámọ̀ tán sọ. Wọ́n kà á nínú tírà ní báyẹn, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ìlú tán ti bí àwọn kò lè work. Bàbá ò fi múlẹ̀.
Nínú àdìsí ni ẹni tó bá wù ló lè ṣe. Abẹ́ gbọ́ bí tí bàbá ti ní wọ́n máa lé wọn kiri tí wọ́n bá ṣe tàwọn bí ó ṣe rí fún wọn ni. Abẹ́ gbọ́ bí tí bàbá Ádámọ̀ ti sọ pé ẹnìkan ọmọ òun kó di sójà, kó di sójà Súfí, àbí kó di sójà Tìjàníà, àbí kó di sójà Nọ́sífàtù. Gbogbo àyíká ibi tọmọ ọmọ bàbá Lágége, ibi wọ́n ti ń kọ́ ẹ̀sìn mímọ̀, bọ́dẹ̀ ṣe kàkẹ́ ó ná kàwé. Kí ló dé? Àwọn Haúsá náà ti ń sìnkú wọn sílé. Gbogbo sàárè sàárè nísìn wọ́n ti yọ gbogbo òhò síbẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Kánò ń jọ sí, gbogbo sàárè wọn, wọ́n tún ti lọ wó gbogbo ẹ̀ nísìn, ibẹ̀ ni wọ́n tún fẹ́ kọ́ kiri. Ìyẹn dìjà ni láìpẹ́ yìí, ó di ìjà kó tó di zàǹgàzàǹgà tí wọ́n ṣe yìí. Ẹ lọ máa wo pílátífọ́ọ̀mù wọn, kẹ́ ẹ wá gbé fóònù yín sí English to Hausa tàbí Yorùbá to Hausa, ẹ rí gbogbo tí ń ṣẹlẹ̀ lórí àwọn Sálàfì. Ẹ já máa ń pa àmọ́ ẹ wá fẹnu ṣe àkóbá sílùú. Mọ́jọ́bì, mọ́jọ́róbó, mọ́jẹgbá, mọ́ṣegbá, mọ́ṣàwo, mọ́kúnlẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ gorí ìyàwó yín sórí ìdúró lẹ̀ ń na pọ̀pá sí ni lẹ́yìn orógùn tì ní. Bẹ́ẹ̀ ń kúnlẹ̀ ni ìyàwó yín ó sì bímọ, yóò kúnlẹ̀ ni. Kódà bó bá wà ní hospital ìbímọ ìgbàlódé yìí, yóò tún di ẹsẹ̀ méjèèjì, eékún méjèèjì yóò tún dì í mú ni kọ́mọ tó bóde. Ó yá, ń bu ẹ ti rí ti yín, ẹ̀yin àzábà mùnáfìkì ẹ̀sìn, ẹ̀yin ìka ẹ̀sìn. Kódà mo tún wá gbọ́ àgbọ́yé lórí sísìnkú sílé gan pàpà. Kì í jẹ́ kẹ́bí ó parun, kì í jẹ́ kẹ́bí ó parun. Bó o bá bímọ púpọ̀, àárí kan tí ó yà kíní pé ó yẹ ta lé àwọn yòókù tẹnu wọn ò bá kò wá láì wọn ò ní ta. Torí ijọ́ kan ń bọ̀ tí òun náà rí àdánwò ilé yẹn ni ó sọlẹ̀ sí. Ẹ jẹ́ á lo làákàyè. Làákàyè lẹ fi ń tú, lẹ fi ń gbé irọ́ jáde fáwa náà. Gbogbo tẹ́yìn Sálàfí ń kà síta irọ́ ni pátápátá. Ẹ̀yin náà lẹ ní kẹ́ ẹ mọ́ sóògùn mọ́. Ibi ẹ ti ń kàgbo lẹ́ ti máa jó nǹkan dúdú. Igbá wo ẹ̀yin sì lẹ́ ń júwe pé ẹ ṣe ẹyin fún yàn. Kẹ́ ẹ han bísímì láìsí kẹ́ ẹ foyin sí i yóò sàn. Ẹ̀yin ṣe fẹ́ yin sí i, ẹ ṣe foyin sí i. Ẹ ṣe kúkú ké bísímì láì kí gìrì ó lọ. Àbí tí wárápá bá mọ́mọ yín tàbí tẹ́yin náà bá ní wárápá, blood pressure tó bá ń ṣe yín, ẹ̀ ṣe kékùrù sí yù sí sọ́sọ́ọ̀gùn gìrì, sójóògùn gìrì, ẹ̀yin alákòóbá. Ẹ sì wá ṣàwọn ọmọdé onídọ̀tí. Ńgbà ariwo pọ̀ làwọn ọmọ wa náà ti ń jáde dáadáa tán láwọn náà fẹ́ ṣe. Ńgbà bá bóde tán ẹ rí ìmíì gan yóò tiẹ̀ bá yín da gbogbo ẹ̀ nù ni. Òun wálé ayé tòun ni ẹ sì fi láìfì wọn lẹ́ẹ̀lẹ́ẹ̀jẹ́ káwọn ṣe láìfì wọn. Ọmọ tó bá lóun ó ṣe jàmọ́lì súnà kó máa ṣe lọ, ṣùgbọ́n kó má tẹ̀ńbẹ́lú ẹ̀sìn ẹlẹ́sìn. Mọ́dẹ̀fẹ́nu yàkàyàkà ẹ̀sìn ẹlẹ́sìn pé ní kínní ni wọ́n, ológun ni wọ́n, tàbó oníṣíríkù ni wọ́n. Ńjọba gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀, màá kọ́kọ́ gbé lórí Àbú ìrera yín tẹ̀ ń pọ́nlé lèmi máa kọ́kọ́ gbé. Torọ́ lọ́wọ́ ò fi rán òun, ànábì lọ́lọ́run fi rán. Gbogbo ọ̀rọ̀ tó ti pa lórí àwọn Aisha gbogbo ẹ̀ ó wà ń bẹ́ẹ̀. Ẹ̀yin gbà bú ìrera gbọ́, àwa sì gba àwọn ẹni táwa náà gbàgbọ́. Èmi tiẹ̀ tún gba bàbá mi gbọ́ kẹ́ ẹ̀ tún gbọ́. Àdé àwọn iná àná gbé wèrèdè ń gbọ́ bẹ́ẹ̀ bá ń lọ sí ibi sàárẹ̀ ànábì ṣíríkù ni kò yẹ kẹ́ ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ tọrọ nǹkan mọ́ gbá wọn wèrè, mọ́ gbá wọn olòṣì àfibisólóore, àwọn olùyà, àwọn àṣetánì ìjọ, àwọn fìtínà jọ.
Àwọn ọmọ tó wà nílé mọ̀lẹ́rí kù pọ́npọ́. Àwọn ọmọ yín gbogbogbò tí wọ́n wà nílùú èbó tán fi gbàwé, ǹjẹ́ ẹ mọ tán ṣe? Ìmí mu tí dánwò kó tó róbìnrin fẹ́ kó tó gbàwé ìlú èbó. Ìmí bímọ kò sí sọrúkọ níbẹ̀. Ẹ mọ̀ pé yẹn lára mú. Gbogbo wọn tán fún yín ní invitation pé kẹ́ ẹ wá sílùú èbó, ǹjẹ́ ẹ mọ bá ṣe gbàwé? Ẹ wá bi wá léèrè ń bì. Ẹni tó bá lòun gba ìwé òun straight láì struggle lọ́nà yí pé ń tẹ́ ẹ ń kọ̀ ní àràmù, kó wá kí n bí léèrè, kí n ṣe interview fún un. Àjọ ń pàdé ní disco ńgbà tá à ń wáwèé. Ìmí ò mọ sìgá mu, yóò tì bọ ẹnu báyìí ni ní ọmọ wúkọ́ manito ìwé lẹ́lẹ́ ń wá ńgbẹ́ bá do ní kọ́ fèrè. Ìmí ò gbẹgbẹ́ ìyá láya rẹ̀ ni ní òfẹ́ tí ó fi gbàwé. Ṣùgbọ́n tó bá jẹ́ ní àárín yín ni ẹ mọ̀ gbọ́ àwùsù bíi láì. Ó wá gbàwé tán, ò ní fún yín ní invitation tí ó ní ẹ máa bọ̀ nílùú èbó London kankan tẹ́ wàá sorí mọ́nákí mọ́nákí bí odòdó ń kú à. Tẹ́ mọ́lẹ̀ ti yí ìlú ká, ẹ fẹ́ ṣàfarawé. Ntọ́lọ́hún ò pè yín tẹ́ ẹ jẹ́ yóò wó lulẹ̀ ni. Mo dìde sí yín lónìí. Kádíkógun ó sinmi ẹ gbà. Ìmúránì Ẹlẹ́hà wá ń tú àṣírí gbogbo nǹkan ta ní ìsìn. Ẹ wá ní adákẹ́. Ni mo ti sọ fún yín nínú ọ́díò mi ọjọ́ kìíní. Mo ní táwọn Sálàfí bá dìde pẹ́kẹ́ tán bá ní kinní kan tẹ́ ẹ ti yiri rẹ̀ wò tí ò rí bẹ́ẹ̀, ẹ fariwo wọn tá wọn ò ṣeé gbà láàyè. Wọn ò ṣeé gbà láàyè. Mẹ́bẹ́ ẹgbọ́n kan ó ṣe wáàsí. Ó nígbà náà àwọn ọmọ àwọn tó wà ní United America. Ó lòun níyàwó méjì. Ìyàwó méjì yẹn àwọn ò sì gbọ́dọ̀ ní, kò ṣeé gbé jáde. Ó ṣẹlẹ̀ nílùú Germany bíbáyìí náà. Ló bá fi kejì purọ́ lábúrò òun ni. Èyí tá àfáà sì fi ṣe wáàsí. Ó ní ló ń bá sọ pé ṣé òun ò wá ti purọ́ báyìí, ó lé o ti purọ́. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ páàkì kúrò l'Amẹ́ríkà ní kẹ́ ẹ máa bọ̀ nílé. Kẹ́ ẹ jọ máa wá rin sinkin. Ìwọ̀nba aṣẹ́ tọ́lọ́run fún ọ ṣe. Bẹ́ẹ̀ sì gbé invitation fún bàbá yẹn yóò wá o. Lẹ́yìn irọ́ tẹ́ ẹ ti pa tẹ́ ẹ fi gbàwé. Àáfàá yóò wá o. Tó bá wá délé tán yóò lóun ti lọ bí báyìí, ó ti lọ bí báyìí. Ìmúránì Ẹlẹ́hàá ó ti jàrámù. Gbogbo United States tó lọ, gbogbo èmi ní Chicago ní, wẹ̀rẹ̀sínsìn ní, Göttingen ní, gbogbo ẹ̀ ní. Irọ́ náà fi gbàwé tán gbé ọ wọlé. Ọ̀dọ̀ Saheed Shittu tó jókòó sí, Saheed Shittu ó ti bímọ àràmù. Gbogbo ọmọ òyìnbó tó fi gbàwé kò sí ìtí yìgì wà lórí wọn. Ilé báà ló ti fún wọn lóyún. Nínú ilé báà ló ti fún wọn lóyún. Bàbá sì pọ̀ lórí àwọn ọmọ yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ ọmọ tó ń ṣe nílùú yìí. Ẹ wo ṣéènì ọwọ́ Saheed ni. Káàdì àìmọye ló kún ọwọ́ rẹ̀ tí ń fi ń lu kékeré. Wọ́n yọ nọ́mbà mọ́tò onímọ́tò á lóun fi ń wa mọ́tò káàkiri ni. Wọ́n sẹ́ndì ẹ̀ sáwọn ọ̀rẹ́ wọn nílé pé ẹ tà á mọ́ṣíìnì ni. Àwọn náà wàá máa sọ pé àwọn náà lówó, wọn ti lóòdù nǹkan wá. Ìní tẹ́ ẹ bá rí olówó kan tó bá tẹra mọ́ Saheed, wọ́n ti jọ ṣe díìlì rí. Gbogbo ẹnu ni mo fi sọ, tí evidence wà. Identity tó bá lò lọ́tẹ̀ ìkọ́ ni ó lò lọ́hùn. Ẹ wá lẹ́ jàrámù, ẹ wá gbé súnà fún, ẹ gbé sójà súnà fún. Ìwọ̀n terrorize gbogbo òlu, ẹ wá ń kígbe Saddam Hussein. Ọlọ́run ò bí yín o. Ọlọ́run ò bí yín o. Ọ̀rọ̀ ọjà kọ́ leléyìí. Ẹ fi oníkálukú lẹ́ẹ̀lẹ́ nísìn. Àwọn kan náà ń fèdè wọn kírun. Obìnrin kan ló di lìmọ́mù tán wọ funfun tán sì ń pè wọn tán kírun pẹ̀lédè wọn yẹn. Kí lẹ fẹ́ fi wọ́n ṣe ná? Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀, tá a bá dọ́dọ̀ Ọlọ́run kó ní kálukú ó mọ̀ yàn fún wa o. Ní ìsìn bẹ́ẹ̀ nìkan bá gbẹnu gangan, wọ́n lu, mo ti sọ pé wọ́n ò lu àáfàá kan, wọ́n ò yọ láwàní lórí àáfàá mi. Ní ìta ń bá bọ̀ yìí, wọ́n lù yín tá a tú. Tí ń bá bá yín níbẹ̀ gan gbòjú ní mọ̀ rí ẹ̀nà dáadáa. Ẹ tún bá dórí òkú. Bó jẹ́ pé ẹ ti sọnù. Ibi wọ́n bá Ti wá sọ ẹgbẹ́ jáde nínú Kùránì ńgbẹ̀ tí rẹ ni tí ó máa takò yín, ẹ̀ sì rí mú jáde. Wọ́n ní ẹ wá fún dìbéètì, ẹ̀ ń sá ni. Ọlọ́run á mú yín. Bàbá Mọ́ríkàsì lágége, bàbá wa Mudir Markaz Kẹ́mi Ọláògùn, wọ́n ti kọ́ ẹ̀kọ́ látara bàbá yìí. Kẹ́kẹ́ wá pa kẹ́kẹ́ mọ́ wọn lẹ́nu, kẹ́kẹ́ wá pa kẹ́kẹ́ mọ́ wọn lẹ́nu, torí gbogbo bí bàbá ṣe ń jáde tí ń sọ̀rọ̀, wàláì wọ́n rọ́gbọ́n kọ́nú ẹ̀. Ibẹ̀ náà ti lọ yunifásitì ní lórí íńtánẹ́ẹ̀tì lọ́dọ̀ bàbá Mudir Markaz náà ti lọ mọ́dírásátì ẹ̀kọ́ gidi. Gbogbo èyí tán lọ yẹ, wọ́n sọ fún wọn ni wọ́n ní ó lọ ràdá. A ní fídíò lọ́wọ́ kán máa ra nǹkan ogun kalẹ̀. Àwọn olòṣì wọ́n di tọ́ọ̀gì sílùú. Àwọn wèrè wọ́nyìnwọ́nyìn, àwọn ṣe ṣégèdá ń bá ń sá, àwọn ṣégèdá ń bá ń sá ẹ̀fọ́ oníkálukú lẹ̀lẹ̀ kó ṣẹ̀sìn ẹ̀ bó bá ṣe máa ṣe. Àwọn ọmọ yín tó jẹ́ pé ń kígbe pé àwọn ni Jamali Suna nílùú èbó tó ti lọ inú bọ́ọ̀sì ní ti ń jẹun ọ̀sán, ibẹ̀ ni ó ti jẹ tàárọ̀, ibẹ̀ ni tó bá tún dé lálẹ́ gan pàpà tó bá fóyìnbó yóò tún lọ kó fìtínà lọ́dọ̀ òyìnbó. Ó dẹ̀ gbọ́dọ̀ bá ṣe ń jẹ tí ń ṣe ni, ìbá àjẹlẹ́dẹ̀ ló fẹ́ jẹ yóò jẹ pọ̀ ni. Ẹ wá rí ìwé tán, ẹ wá ń kígbe àràmù aláwòdé yín kóró gbáwó lẹ́nu yín. Èyí ó wá ti torí aláàlí ẹ sọ̀yàn tó ń gbèsè ládùrú bìsímì láì tó kún ta yìí. Bẹ́yìn ó tọ̀ bísímì láì, bá a máa sùn bísímì láì, wọ́n tó kó bobìnrin dì bísímì láì, bẹ́ẹ̀ máa pẹran bísímì láì. Ẹ ti á fẹ́ ká ṣe bísímì láì, ẹ sì fi álẹ̀ lẹ̀ ká máa sọ lẹ́nu. Ntẹ́ ẹ̀sìn dánwò lé yín, ẹ wàá yọ pọ́npọ́n tì wá ń ta. Irọ́ o. Bálámúlétì mi bá fẹ́ gbọ́mọ sílé ìwé yín wà láì máa kó fídíò jáde fún yóò tètè yọ. Àní sẹ́ ẹ̀yin tẹ́ ń fẹnu yín sọ pé héètì èèyàn, wà láì ara yín gan-an, ẹ̀yin gan ti héètì ara yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé héètì èèyàn níbi bó sílẹ̀ ti kàgbákò níbi ara àwọn ọmọ tẹ́ ẹ ní ládàbí fún ọmọ síyá kó mọ̀ síhun, torí ìyá ò nídìí nǹkan kan tayọ kọ́ mo ní ládàbí kó pọ́n ìyá lé. Ìyá mi lè má nídìí kọ́bọ̀ lọ́wọ́ ọmọ tó bá sì ti rí ẹ kó dì mọ́ kó kí ẹ wo lárúbáwá yóò dì mọ́ ìyá ẹ, yóò kí sí orí ìyá, yóò kí sí ẹsẹ̀ ìyá, yóò tún bẹ̀rẹ̀, yóò tún àá. Ẹ̀yin wá ní káwọn tí wọ́n dúró gbàǹtẹ̀ ọmọ ilé kéwú yín, ọmọ skul yín ó nà yín, wọ́n nà yín dánwò. Àwọn ọmọ òye gba tì yín dánwò nínú èyí tẹ́ ẹ bá wa dé yìí. Orí wa ní mú yín, orí àwọn abiyamọ, torí ẹ ti ní afẹ́ sọra wa dọlọ́run lẹ fi ń kọ́ àwọn abiyamọ sẹ́wọ̀n. Tán bá ti dé ọ̀dọ̀ yín báyìí, ẹ gbé jáàbù lé wọn lórí, ẹ omi tẹ́ ẹ ti kó gbogbo ṣíríkù sínú, wọn ò mọ̀ mú o. Odidi ijọ́ mẹ́rin tọ́mọ bá ti délé, ìyá rẹ̀ ti dìdàkudà lójú ẹ̀. Aláya ìsà àyáfè fún yín, Ọlọ́run àyáfè fún yín. Gbogbo tẹ́ ẹ ti gbé wọ̀lú, ẹ ṣàkóbá fòbí, a sì ní í ṣépè fáwọn ọmọ yín. Ẹ̀yin láàmú wọ́ láàmú sọ̀rọ̀ sí lágbárí. Tẹ́ wàá ṣẹ̀sìn àgbáyé, tẹ́ ṣẹ̀sìn awọ́rò, ẹ̀yin sáláfì. Kò sí 90, kò sí sáláfì 1990 kankan o. Gbogbo yín pátá 1990 ni gbogbo yín. Saheed, mo tún darí sórí rẹ o, àfi kó o pokùnso o kó o tó lè ní ìfọ̀kànbalẹ̀ láyé ẹ̀, àfi kó o pokùnso. Mo tún tún sọ, àló ti bẹ ìwọ àti Mùránì ti bayé jẹ́, kẹ́ ẹ tó wá mọ̀ fòdodo hàn lẹ́nu ẹ. Ọlọ́run foríjìn bàbá wa, bàbá wa ni bàbá Muyideen Bello, Ọlọ́run foríjìn. Ìsìn ni wọ́n mọ̀ gbé fídíò dáadáa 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 tán ti ṣe, wọ́n mọ̀ gbé jáde. Olórí ibú olòṣì ẹlẹ́nu méjì, ìkà àfìbàjẹ́ lówó lọ́wọ́. Àwa náà sì kó gbogbo tó fi bàbá bá ń bàbá jẹ́ àkóòtà fún ọ, káwá wo bó ṣe ṣe àtàwọn olórí ibú tán fún ẹ ní information. Gbogbo yín pátá ẹ ti lulẹ̀, ẹ tún níyì mọ́. Tẹ́ ẹ bá jẹ́ kán dáṣẹ̀ yí àfún Saheed, Ha! Fún tẹ́ẹ̀tì ẹ̀ ti dánwò yìí, àṣẹ mòótọ́ ọ̀rọ̀ abájọ afọ oníkùránì ó sọ, afọ yẹn sọ, ó ní ẹ̀ ó ní gbogbo ohun tí wọ́n ń sọ yìí àti tó dà yìí, ńgbà wọn táwa bá ti ń ṣe tó dáa, tó bá yá tán bá wá bẹ̀rẹ̀ gbé wọn láwọn làwọn ń ṣe, wọ́n ń kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn ni. Òdodo lọ́mọ ilé àfáà yìí sọ. Ọmọ ni fún mi, ṣùgbọ́n àáfàá rẹ̀ gúnrégé, ó sọ. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́, mo ní fídíò àáfàá kùránì lọ́wọ́, oníkùránì lọ́wọ́, ó sọ. Yóò dàbí ẹni pé héètì wọn ni, kò héètì wọn, ó ti sọ ọ́. Ó ní irọ́ làwọn ará bí ń pa. Ó ní bó bá yá ní ìsìn gbogbo ntẹ́kọ̀dẹ́mù yẹn ni wọ́n darí dé wá ṣe. Mo ní fídíò yẹn lọ́wọ́. Ẹ̀yin ìkà burúkú yìí, ẹni bí ìkejì ọmọ nìyín gbogbo yín, ìṣẹ́ kan kù. Ẹ pè mí lẹ́jọ́, mo tiẹ̀ fẹ́ fèsì yín gẹ́dẹ́gbẹ́. Àṣà Saheed ni aníbọ̀nba tiẹ̀ fẹ́ kú, òun ó jẹun, òun ó jẹ oúnjẹ. Bẹ́ẹ̀mi náà bá fẹ́ fèsì yín, ẹ tiẹ̀ gbé wá, ẹ pè mí, máa wá dá yín lóhùn pẹ̀lú àwọn fídíò pẹ̀lú oríṣiríṣi tẹ́ ẹ ti dánwò. Ṣé ti ilé Oríyọmí Hamzat ní lọ kó wá ni, àbí ti bo, àbí ti àbúrò yìí mọ́ tẹ́ ẹ ti ń pèlò ogun kalẹ̀ táwọn Boko Haram ti ń fi fóònù pè é? Tilẹ̀ Haúsá, tilẹ̀ Haúsá ní kó jáde fàdájọ́. Àfi kíjọba orí sí yín. Ní tí Sàdámù ṣe ní ṣe tí ò rí mú jẹ gbé lẹ́yìn fẹ́ ṣe òwò irọ́ lẹ pa. Ẹ fẹ́ kí ṣíà ó gba ìlú mọ́ ẹ lọ, wọ́n ti ṣe tán tí wọ́n gbà, wọ́n ti ṣe tán. Kódà kó jẹ́ Nasfatu ni ó bá gba, ni ó gbàlú mọ́ yín lọ́wọ́ fàdà. Ẹ̀já máa ń pa àjèrè yín, onígbèsè ni yín, asọ́ọ̀tì.